Mo kà sọ ìrírí mi àtojú tí mo fi rí gbogbo ohun tí ẹ àbí nǹkan míì àbí kó máa bí àbíkú bọ́tì lẹ́yìn kò dẹ̀ ní ṣe. Nígbà tó yá, mo sáfì obìnrin yẹn lẹ́ni àkàkàkà ló jẹ́ i tí mo pàdé nínú ayé ẹ̀ ni mo fi sá tí mi è mú tó ń pe wòlíì Èskáyà, tó ń pe gbogbo èèyàn. Ẹni tó yẹ kó kọ́kọ́ pè ní ọ sílẹ̀ ní ìsín báyìí, tí a bá wá wádìí ọkọ yẹn tó jẹ́ pé àwọn àṣìṣe tẹ̀ sọ wípé lẹ́yìn ìgbà tí Èskáyà ṣe kíní yẹn lòún padà wá níyà ní ọkọ gidi tó lówó náà tá a gbọ́, àtàwọn ọmọ Ọlọ́run tó ń gbọ́ wa, àtàwọn àyànfẹ́ tó bá mi pín message Ọlọ́run jà nínú oṣù yìí. Olúwa tún wá sọ fún mi pé káwọn ọmọ Ọlọ́run gbàdúrà lórí àṣídẹ̀ ká jọ torí Ọlọ́run fún gbogbo. Mo bẹ̀ ẹ̀yin rédíò TV. Yóò mú kí àwọn èèyàn tọwọ́ sí nígbà tí wọ́n bá wá rí ìtàn fẹ́ tọwọ́ sí tán, yóò implicate mi ò dẹ̀ ní ìdí yẹn. Ẹ tún gbọ́ eléyìí tí mo sọ ìkẹ́kọ̀ọ́ ilẹ̀.